Ladies and gentlemen, come and dance with me. Ladies and gentlemen, come and dance with me. Fuji garbage, ẹ wá jó. Látẹnu bá rí wọ́ndà, ẹ wá jó. Tẹ́tí kò gbọ́ fún mi, olólùfẹ́ Oòduà pé. Tẹ́tí kò gbọ́ fún mi, olólùfẹ́ Oòduà pé. Odù tó nínú Yorùbá yìí jẹ́ ká ṣe tí àgbà wọ́n. Odù tó nínú Yorùbá yìí jẹ́ ká ṣe tí àgbà wọ́n. One day, I was just merry-go-rounding.
Ìbà fún Ọlọ́run, Ọlọ́run àkọ́kọ́, Ọlọ́run kẹyìn. Apá ńlá tó solé ayé mímìmì tí mi sánmọ̀ òun ọ̀run òun ayé. A lè wí lè ṣe kábíyèsí. Mo ṣèbà ẹ̀yin àgbàlagbà. Mo ṣèbà gbogbo ẹ̀yin ajúnilọ, mo ṣèbà gbogbo ẹ̀yin tá a jọ jẹ́gbẹ́. Ẹjọ́ ojú mi ṣe lénìí. Ìkìlọ̀ pàtàkì fún àwọn èèyàn wa nínú ẹ̀sìn Islam. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, Àlùfáà Saidi Shitu. Ẹlẹ́ẹ̀kejì, Àlùfáà Shakirudeen Ọ̀kanlọ́mọ. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni Àlùfáà Akeem. Nítorí láàárín ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, alákọ̀ọ́kọ́ láàárín àkọ́kọ́ lórí ọ̀rọ̀ Àlùfáà Saheed Shittu, ìkìlọ̀, nítorí pé tẹ́ ẹ bá ń ṣe é tí gbogbo ayé ń wò yín tí ò tiẹ̀ sí èèyàn kankan tó máa bá yín sọ̀rọ̀ tàbí láti pè yín sí àpèjúwe. Mo lérò pé ó kù díẹ̀ káàtó. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ní royalties, tó dẹ̀ ní ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ òde, kì í ṣe pé gbogbo aṣọ kọ́ lèèyàn ń sá lóòrùn, gbogbo ọ̀pẹ̀dẹ̀ kọ́ ló nígbà lè gùn. Nítorí pé mo lajú ara mi, mo rí èyí tí Islam tó dé orí ilẹ̀ ayé yìí, mi ò lérò pé ó tí ì pẹ́ jù. Tó mú Islam mọ́ orílẹ̀-èdè Yorùbá. Nítorí pé mo lérò pé àáfàá wa Sheikh wa Modern Fodio pẹ̀lú bàbá wọn àtàwọn wọn ará Mali ló gbé Islam wá sórílẹ̀-èdè Yorùbá láti North. Kódé tó di pé wọ́n wá sí orílẹ̀-èdè Yorùbá, Yorùbá ti ń jẹ́ Yorùbá. Kí ló wá dé? Kí ni wàhálà yín? Ṣé ẹ lè bọ́ lọ́hùn jà ní àbẹ́ ẹ lè gbèjà Ọlọ́run?
Àfáà Saheed Shittu, ó ẹ̀ lè gbèjà Ọlọ́run àlùsúná àlùsúná yín. Ìyẹn ni ò wá tiẹ̀ jẹ́ kẹ́ ẹ tiẹ̀ wá mọ èèyàn kankan lé èèyàn kankan. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ kú, ọ́ní má fi kú yọ̀ mí, gbogbo àlà ń lọ. Àti pé àfáà yìí tó ń sọ̀rọ̀, ìlú Britain yìí ló ń gbé, bó dẹ̀ jẹ́ Belfast ni. Òfin ó fi àyè gbẹnikẹ́ni láti ṣe ẹ̀sìn tó wù ú. Ó dẹ̀ hàn sí yín pé bá a bá tiẹ̀ fẹ́ rí yàn fín, ṣẹ́rù bàbá Aláàfin ló yẹ pé ká rí fín ni, àbírú bàbá yẹn ló yẹ pé ká wọ́n lẹ̀. Wọ́n ní charity begin at home. Wọ́n ní ilé la ti ń kọ́ ẹ̀ṣọ́ ròde. Èmi ò lérò pé ẹ̀sìn Islam tẹ́ ní ẹ̀ ń ṣe yìí tí gbogbo wa dá a jọ ń ṣe tá a wà nínú ẹ̀ yìí, mi ò lérò pé ẹ̀sìn yìí kọ́ yín ní gbogbo ohun tẹ́ ń ṣe yìí. Àfáà Saheed Shittu, ó ń di gbọmọgbọmọ yín. Mi ò dẹ̀ lérò pé ẹnìkan ní ilẹ̀ Yorùbá pé ó lè sọ wípé wíwáyé òun tàbí láti orísun òun kó tó di pé wọ́n gbé Islam wọnú orílẹ̀-èdè Nàìjíríà tàbí lórílẹ̀-èdè Yorùbá, pé kò ní ọ̀nà kan táwọn baba ńlá baba wa tó fi ń pe Ọlọ́run. Tí bàbá wa láàfin bá kú, ìyẹn ò ní ká ẹ sọ di ẹni yẹ̀yẹ́. Mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, even inú ọ̀gá àgbà tó jẹ́ Chief Adéyẹmọ Ìgbòho ò lè dùn sí yín láti lè wí pé kẹ́ ẹ wọ́ bàbá Aláàfin lẹ̀. Ọ̀rọ̀ tó dájú lélẹ́yìí, ṣé ẹ̀sìn náà wá lélẹ́yìí? Ẹ̀yin lẹ máa búgbá, ẹ̀yin lẹ máa bú àwo, ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ kàǹdìkàǹdì sáwọn èèyàn. Tẹ́ ẹ bá tiẹ̀ ń ṣe pẹ̀lú àwọn sàwáwù yín, kò sí nǹkan tó burú ń bẹ̀ o láàrin èèyàn aláàfáà fúnra yín, torí pé ẹ̀sìn Islam tẹ́ ń wí yìí, àwa lọ sí Arab country rí, mo gbé bẹ̀ ó lé ní ọdún 3. Ìjẹ́ yìí rárá Árábù kan kó wá lọ yọ̀bẹ tàbí kó yọ ọ̀kọ̀ kó lọ sí àwọn ẹlẹ́sìn tiẹ̀, àwọn ẹlẹ́sìn míì? Nítorí ní gbogbo Arab country yìí, a rí àwọn ààyè kan tó ń tan kándù lórí nǹkan ìṣẹ̀báyé wọn bẹ̀. Èwo ni tẹ̀yìn ará bí yìí gan pàápàá? Ó ṣe wá lè mọ́ òun yẹn àfáà yìí lára ara, bó ṣe lè mọ́ yín lára tó ẹ ń gbé ìhòòhò obìnrin jáde. Ṣé Islam náà lẹ́ ń ṣe ìyá àbẹ́ ń ṣe nǹkan míì? Ẹ̀yin àgbàlagbà, even Chief Adéyẹmọ Ìgbòho, ẹ ní láti pe àfáà Saheed Ìgbòho sí àpèjúwe tó lágbára. Bàbá Aláàfin ti lọ. Ọba ọ̀kan ṣoṣo tó tóbi jù ní ilẹ̀ ìdíyó Yorùbá. Ọ̀dẹ̀ ní ọba gba lórí ohun gbogbo. Ọba ń ṣe Islam, ọba ń ṣe Christianity, ọba ń ṣe ẹ̀sìn àbáláyé. Ìyẹn ò ní pé kẹ́ ẹ máa fún ẹnu, kẹ́ ẹ máa fi yẹn, kẹ́ ẹ máa fi tẹ́ńbẹ́lú kábíyèsí. Ẹ̀yin ará bí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ò ṣe é gbè ń jà. Ẹ̀yin èèyàn yìí, ẹ̀ bá dàbí Ọlọ́run, ẹ̀ bá má ṣe jẹ́ kójò rọ̀. Ẹ̀yin èèyàn yìí bá dàbí Ọlọ́run, ẹ̀ bá má ṣe jẹ́ kí afẹ́fẹ́ kó fẹ́.
Ẹ̀yin èèyàn yìí bá dàbí Ọlọ́run, ẹ̀ bá ní kílé ayé kó parẹ́ ni. Ìwọ àfáà Saheed Shittu yìí, tẹ́ ẹ bá ní ìkápá nínú agbára, ẹ bá ní kí sánmọ̀ kó yá lulẹ̀, kó gbé gbogbo ẹlẹ́sìn tó kù lọ, kó gbé wọn mì. Inú ìlú òyìnbó tẹ́ ẹ dẹ wà yìí, gbogbo yín lẹ́ ń ṣe ẹ̀sìn yín tí àwọn òyìnbó tó ní ìlú ọ̀n bá yín lọ sí mọ́ṣáláṣí, ọ̀n bá yín lọ sí ṣọ́ọ̀ṣì.
Peter, put small salt.
Nítorí pé ẹ̀sìn wọn tó ń ṣe, even gbogbo ṣọ́ọ̀ṣì wọn àtijọ́ náà ti sọ di bar, náà ti sọ di company. Ṣọ́ọ̀ṣì òyìnbó tó ń gbé ẹ̀sìn wá bá wa, òun ni bar pẹ̀lú club ń sìn yín. Exactly, London yìí, ẹ kó láti Waterloo, tẹ́ ẹ bá ti wọrí London Bridge, tẹ́ ń lọ sí Blackfriars, even láti Tower Bridge, ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ní rìn ní gbogbo etí tí odò wọn, kẹ́yìn rí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ rí níbi tó ti ń ju owó nínú omi. Ẹ lọ, ọkọ̀ wà láti fẹ́ lè dé Blackfriars létí odò ń bẹ̀, òrìṣà náà ń bọ̀ ń bẹ̀. Ẹ̀yin lédè sọ̀rọ̀, ànábì ti parí ọ̀rọ̀, ó ní ẹ jẹ́ kẹ́lẹ́sìn kó máa ṣẹ̀sìn tiẹ̀, kẹ́lẹ́gùn máa ṣe égún, káwọn olóró máa ṣe tiwọn, kẹ́yìn ẹ̀yin Muslim kẹ́ máa ṣe titi yín, ẹ máa ṣe titi yín, àwọ̀ òní wá bá yín, ẹ̀yin náà ẹ máa bá wa. Kí ni tẹ̀yin Islam yìí gan pàápàá? Ẹ dẹ̀ ń ṣe ẹ̀sìn yìí láti fi lé gbogbo àwọn tó fẹ́ ṣẹ̀sìn Islam, ẹ ń ṣe, ẹ ń hùwà yín láti fi lé wọn lọ, ẹ̀yin àfa orí íńtánẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ rí lè ẹ̀ bu, bẹ́ẹ̀ rí tọ̀ ẹ̀ bu. Tí ẹ bá fẹ́ pe àwọn èèyàn sápèjúwe, ṣé bá nọ́bí ṣe ṣe é leléyìí? Ṣé bí Rasulullahi sallallahu alaihi wasallam, ṣé bó ṣe ṣe leléyìí? Ṣé bí ànábì ṣe ń bú àwọn èèyàn tó ń yẹpẹrẹ àwọn àgbàlagbà, ṣé bẹ́ẹ̀ lẹ̀sìn yìí, ṣé bẹ́ẹ̀ lẹ́yìn ṣe ń ṣe yìí? Inú ayé ni gbogbo wa wà o. A rí ọba ní ilẹ̀ Haúsá o, ọba ilẹ̀ Haúsá kó Haúsá ò bú o. Kí ló tún wá ṣẹlẹ̀ láti tún máa gbaṣọ lára gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Oòduà ní àpapọ̀? Ẹnikẹ́ni tó bá bú Aláàfin tàbí tó bá sọ̀rọ̀ sí Aláàfin, gbogbo ní òòlẹ̀ Yorùbá ló ń bú, gbogbo ọmọ ládéládé, ọmọ lóyè lóyè ló ń sọ̀rọ̀ sí. Kí ló dé? Ẹ̀yin àfáà yìí, mo lérò pé ó yẹ ká ẹ ní royalties, ká ẹ ní chieftaincies. Ẹ ṣe níjọmọ èèyàn kankan lára náà. Ẹ bọ́ síta lánàá, ẹ ń fi bàbá wa láàfin ṣe yẹ̀yẹ́. A lérò pé gbogbo wa nínú ọ̀fọ̀ ló yẹ kí gbogbo wa wà, nítorí pé lóòótọ́ òkú àgbàlagbà ni. Ṣùgbọ́n odidi ọba ìlú kan, ọba ńlá tó ju ọba lọ ní ilẹ̀ Yorùbá, ọba tó yẹ pé tí gbogbo ọ̀tá bá ní ọlùdé nítorí ọba yìí, kò sí nǹkan tó pọ̀ jù. Ẹ̀ẹ́dẹ̀ lè ṣe léyìí nìyẹn. Bàbá wa yìí náà lè tún gbé sórí àtẹ̀tẹ̀ tẹ́ tún tẹ́ sọ́dẹ̀ ní yẹ̀yẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program, ẹ bá mi like ẹ̀. Ẹnikẹ́ni nínú yín, èèyàn kéèyàn, ṣé bọ́n ṣe ń ṣẹ̀sìn lélẹ́yìí, ṣé báwọn èèyàn ṣe máa tẹ̀lé yín lórí ẹ̀sìn Islam rèé? Ẹlẹ́bọ, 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 ṣẹ́yìn lọ́lọ́run ni? Ẹ̀yin lè fẹ́ dájọ́ èèyàn. Ẹ bá sinmi ẹ̀dọ̀, ẹ bá ṣe sùúrù.
Ẹ pera yín sínú àpèjúwe, ẹ jẹ́ ká rí àríkọ́ṣe tó dáa látara yín, ẹ̀yin tẹ́ ń pera yín ní ẹlẹ́sìn yìí, tẹ́ ń pera yín ní àfa orí íńtánẹ́ẹ̀tì yìí. Ìwà àrẹ̀lẹ̀ ló jẹ́ ká máa tẹ̀lé Chief Sunday Igboho. Kì í ṣe pé Sunday, kì í ṣe pé Adéyẹmọ, kì í ṣe pé àgbàlagbà náà ló tó bẹ́ẹ̀. Ìwà àrẹ̀lẹ̀ ló jẹ́ kí gbogbo àwọn bàbá bàbá tó fi ń pe Chief Adéyẹmọ ní bàbá. Ṣénú Adéyẹmọ lè dùn pé ká ẹ máa búrú Aláàfin? Àfáà kí ni ẹ̀yin náà? Ẹ̀yin lọ́lọ́run, ẹ̀yin lẹ fẹ́ dájọ́, ẹ̀yin lẹ fẹ́ dájọ́ àlìjọ́nà. Ṣé kọ́kọ́rọ́ àlìjọ́nà wà lọ́wọ́ ẹ̀yin? Àfi kí Ọlọ́run ọba àlekè ọlá kó dárí ẹ̀ṣẹ̀ yín jì yín, nítorí ó ti di gbọmọgbọmọ yín, ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ṣe gbé ìhòòhò obìnrin jáde nìyẹn, odidi àfáà tó pèrè ẹ̀ lálẹ́ lẹ́sìn. Ṣé èèyàn kan lè gbé fọ́tò ìyàwó tẹ̀ ẹ́ jẹ́ tiwọ́ jáde síta kínú ẹ̀ dùn? Ọ̀rọ̀ yóò kù díẹ̀ káàtó. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí bá bá wí, àfáà Saheed, mo fọlọ́run ọba tó dẹ́ ẹ bẹ́ẹ̀. Ìwọ kọ́ lọ lọ́run, o ò lè ṣèdájọ́ ayé tọ́pẹ́sì pé ẹ lè ṣèdájọ́ ọ̀run. Bàbá Aláàfin tẹ́ ń bú, ó kọjá ẹnu, ẹnu yóò gbà á. Bilahi Rasulullah, ẹnu Saheed Shittu ò gbà láti bú bàbá Aláàfin, nítorí tẹ́ ẹ bá bú bàbá Aláàfin, ẹ bú ìṣẹ̀ǹbáyé yẹn, ẹ bú gbogbo bàbá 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 orílẹ̀ wa ni. Wọ́n ní ọmọdé kan kì í ní aṣọ nílé kó lákìsà bí àgbà. Ńgbà tẹ́ ẹ bá ń fi àwọn bàbá wa wọlẹ̀, láwọn bàbá bàbá àwọn bàbá wa tẹ́ ń fi wọ́n wọlẹ̀, tẹ́ ń fi orí ládéládé, orí lóyè lóyè, tẹ́ ń fi wọ́n wọlẹ̀, bára àtà bá kọlù wọn kọ́, gbogbo làmìlaka bàbá yìí lórí ilẹ̀ Yorùbá, Aláàfin lọ́wọ́ di ohun tẹ́ ń wọlé nítorí ẹ̀sìn. Ojú gbà mí ti fún yín o. Ẹ̀yin nìkan dẹ̀ kọ́ lọ́mọ Yorùbá, gbogbo wa lọ́mọ Yorùbá. Ẹ lọ jáwọ́ nídìí àpọ̀n tí ó yọ. Àfáà Saheed, ẹ lọ gbómi agbada alákaná. Tẹ́ ẹ bá ti ń ṣiṣẹ́ eré kan lórí ọ̀rọ̀ àwọn àfáà tẹ́lẹ̀ rí, tí bàbá Aláàfin tẹ́ ẹ ṣe yòókù díẹ̀ káàtó, ẹ ní láti bọ́ síta láti tọrọ apọ́lọ́jì odidi kábíyèsí ilẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ pẹ́ra yín lọ́mọ Yorùbá. Tẹ́ ẹ bá jẹ́ Èkìtì, ẹ jẹ́ Oǹdó. Tẹ́ ẹ bá jẹ́ Oǹdó, ẹ jẹ́ Ìlọrin. Tẹ́ ẹ bá jẹ́ Ìlọrin, ẹ jẹ́ Ọ̀yọ́. Tẹ́ ẹ bá jẹ́ Ọ̀yọ́, ẹ jẹ́ Ìbàdàn. Tẹ́ ẹ bá jẹ́ Ìbàdàn, ẹ jẹ́ Ẹ̀gbá. Tẹ́ ẹ bá jẹ́ Ẹ̀gbá, ẹ jẹ́ Ìjẹ̀bú. Àfáà Saheed, tó o bá jẹ́ Ìjẹ̀bú, wàá jẹ́ Àwórì. Tó o bá dẹ̀ jẹ́ Àwórì, wàá jẹ́ Ègùn. Tàbí àwọn gómìnà tàbí àwọn ọ̀họ̀rí. Ìyẹn ò ní pé ká máa bú gbogbo bàbá ní bàbá. Ẹ ń bú bàbá wa ṣe Adam. Gbogbo iṣẹ́ ẹ̀sìn tí àwọn bàbá yìí ṣe, ẹ ń parẹ́. Tíra wo ló kọ̀ wọ àfáà Saheed? Ẹ bọ́ba lọ́rin, ẹ bọ́ba gbẹ́, ẹ bọ́ba àwo. Ẹ̀yin lẹ fẹ́ dájọ́ ọlọ́, ẹ̀yin lẹ fẹ́ dájọ́ ní ọjọ́ àlùjọ́nà ni. Àfáà Saheed, mo fi àkókò yín rọ̀ yín. Ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ ó tó yín gẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ló ní Ọlọ́run ló lè dájọ́ ayé. Ẹ yé wú àwọn bàbá wa ń lẹ̀ mọ́. Ìyẹn wá dúró síbẹ̀. Orí àfa wa Ṣakiru ọ̀kan lọ́mọ. Wàláì tàláì ismabiláì, mo fọlọ́run ọba búra. Ẹni tó mọ̀ yìí ò mọ̀ yìí. Inú ìlú òyìnbó tí gbogbo àjọ wà yí, Amẹ́ríkà ní Britain ni, ó yàtọ̀ sí Nàìjíríà pátápátá. Àfa Ṣakiru, orí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tẹ́ ń sọ̀rọ̀ sá gbogbo àwọn èèyàn, ó dẹ̀ dá mi lójú pé MC Olúọmọ kò rán yín ní gbogbo iṣẹ́ tẹ́ ń jẹ́ yẹn. Even Chief Bọ́lá Tinubu Ahmed Bọ́lá Tinubu ò rán yín níṣẹ́. Ó ṣe jẹ́ pé ẹ̀yin Islam yìí, ó ṣe jára yín là àti rí ẹ̀kọ́ kankan láti kọ́. Ó ṣe jẹ́ ilẹ̀ ń bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tẹ́ ń bú gbogbo àwọn èèyàn, tẹ́ ń sọ àwọn èèyàn lẹ́nu. Ọ̀pọ̀ nínú àwọn èèyàn tá ń rí yìí tẹ́ ń lọ gbèjà mọ́ríkàsì, olòmí ò wọnú mọ́ríkàsì rí, olòmí ò rí bàbá ṣe Adam sójú báyìí rí. Bàbá tó rẹ̀ gbèǹjà àwọn ọmọ tí bàbá bí wọ́n tó ra wọ́n gbèǹjà. Àfa Àbíbù wà ń bẹ̀, ṣé Àbíbù wà ń bẹ̀, ẹnìkan ò lè kó lójú tọ́kílẹ̀sì pẹ́nìkan lè sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀nìkan bá ń gbẹ́nu fìrì níta, ó kàn ń darí, ó kàn ń jẹnu ara ẹ̀ níyàn lásán ni. Ṣé àfa ṣé sábàm lẹ́nìkan lè pàdé ẹ̀ lọ́nà, ìmọ̀ ló fẹ́ dúró níwájú wọn ni, kéwú ló ké tó ké jù wọ́n lọ ni, ìmọ̀ ló ní tó ní jù wọ́n lọ ni. Bàbá tó bí wọ́n ti pa nǹkan tó dáa sí wọn lára. Àti pé gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń lọ fi wọ́n kọ́ yìí, ṣé nítorí pé káwọn ayé lè rí yín lórí íńtánẹ́ẹ̀tì, ká lè ní fọ́lọ́à. Àwọn mọ̀rìkàsí ò rán yín iṣẹ́, ẹ má dẹ̀yìn Yorùbá kọ Ìlọrin. Àfáà Ṣakiru, ẹ̀yin ni mo bá wí, ẹ má dẹ̀yìn Yorùbá kọ Ìlọrin o. Pẹ̀lú gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń bọ́ sórí kíní tẹ́ ń sọ èyí tó wù yín, ẹ má jẹ́ kí àwọn Yorùbá ríra wọn, nítorí pé ọ̀rọ̀ ọ ní òwúyà ṣòro sọ bí ọ̀rọ̀ ọ ní lọ́ra yára gbọ́rọ̀, ọ ní lọ́ra láti fèsì. Nítorí tẹ̀yìn Ìlọrin tẹ́ ẹ bá ní ẹ̀yin kì í ṣe Yorùbá, àwọn àfáà kan náà ti bọ́ síta tán ní Ìlọrin kì í ṣe Yorùbá, kí lẹ wá fẹ́ gorí Yorùbá fún? Tẹ́ ẹ bá mọ̀ pé Ìlọrin kì í ṣe Yorùbá, ẹ yé sọ̀rọ̀ sáwọn Yorùbá mọ́, ẹ má lọ sọ èdè tó bá jẹ́dẹ̀ yín lọ́hùn. Ẹ̀yin àfáà yẹn fẹ́ gbé àwọn Yorùbá ní àpapọ̀ kọlu Ìlọrin, exactly àfáà Ṣakiru yìí. Àwọn ará Ìlọrin òde rán yín ṣe nítorí pé ẹ fẹ́ dóògùn, ẹ fẹ́ dá ọ̀tẹ̀ sílẹ̀, ẹ fẹ́ dá tẹ̀m̀bẹ̀lẹ̀kún sílẹ̀. Ẹlẹ́bọ ni wọ́n, olóògùn ni wọ́n. Ṣé bàbá wa ṣé wa ṣé Halimi ńgbà tó dé kò mọ̀ pé àwọn Àfọ̀njá pé ẹlẹ́bọ ni wọ́n ni? Ṣé àáké náà kó dání ni àbí ọ̀kọ̀ náà kó dání? Kí lọ́jọ́ orí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí? Ńgbà tí àwọn àfáàmù kó ń dòrò tó ń kó tírà sórí àwọn ọmọ kéwú, tó ń polongo ẹ̀sìn káàkiri abúlé abúlé, àwọn eléégún fọmọ fáwọn àfáà yìí lọ, àwọn olóró fọmọ fáwọn àfáà yìí lọ kékéwú. Àwọn bàbá tèmi Ìlọrin náà ti lọ kéwú ńgbà yẹn tí bàbá bàbá wọn tó fi wọ́n síbẹ̀ ọ̀ tí ì bí èmi tọ́kílẹ̀sì pọ́n tí ì bí bàbá tó bí mi. Bàbá mi dẹ̀ lò 90 something years láyé kó tó kú. Ṣèbí bákan làwọn bàbá yìí ṣe ṣe pẹ̀lú ọ̀pá àwọn mùkóńdòrò tó bá dé ọmọ àwé láwà ní wọn. Èní ni wáàsí o, ọmọ àlìjọ́ ọ̀nà ẹ̀ jáde wá, onílé ta lè jò ẹ jáde wá, ọmọ àlìjọ́ ọ̀nà ẹ̀ jáde wá. Èní ni wáàsí o, ọmọ àlìjọ́ mọ́ṣẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa sọ nìyẹn pé èèyàn ọmọ àlìjọ́ náà ẹ jáde wá. Ọ̀kọ́ ògbó, ọ̀kọ́ ìgbọ́n, ọ̀mú ọ̀kọ̀ lọ bá àwọn eléégún, ọ̀mú òkú lọ bá àwọn olóró, ọ̀mú ọ̀kọ̀ tàbí kùmọ̀ kán gbé lọ bá àwọn olóòṣà. Ó ṣe jẹ́ ìyẹn àfáà yìí lẹ́wà nídìí wàhálà, ẹ dẹ̀ fẹ́ fi orí mọ̀nìkà sí pẹ̀lú gbogbo àwọn àfáà agbára wọn. Exactly wọ àfáà Ṣakiru yìí ó fẹ́ dá ilẹ̀ Yorùbá rú. Bí àwọn kan bá ń polongo pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, báwo ni wọ́n ṣe mọ̀ sí Bọ́lá Ahmed Tinubu? Bọ́ síta, ó kàn ń wá àti rí owó ni. Dẹ̀má torí pé àti jẹ kó o ba ìjọmọ èèyàn ara ẹ̀ jẹ́ àfáà Ṣakiru.
Èmi ò ní kí wọ́n má bú mi. Bẹ́ẹ̀ yẹn bá dẹ̀ ní agbára ológbò tó lérò pé kò sẹ́nìkan tó lè ká ó lè kápá òun, dẹ́ẹ̀dẹ́ mìíràn họ lọ́dẹ̀ tí máa bọ́ sórí kínní àá ní pé wọ́n kọ́ lọ ṣe fún kọ́ ṣe kínní yẹn fún. Ńgbà tó gún dé, àwa ṣe báyìí, a ṣe báyìí, ṣe ẹ̀ ṣáfáà náà ló ń lọ jagun lẹ̀, àfáà náà ló ń lọ gbà, ló ń lọ yìnbọn, àfáà náà ló ń gbébọn séèyàn lórí. Ṣé Islam ló kọ́ yín nìyẹn? Asọ́jú ọ̀rọ̀ ń gbà mí ò ń ba nǹkan jẹ́. Ẹ ṣe làákàyè. Ẹ máa gbé ilẹ̀ Yorùbá ká ẹ gbé lọ kọlu àwọn Ìlọrin. Ẹ má gbé ilẹ̀ àwọn, ẹ má gbé àwọn Yorùbá. Ẹ rántí pé ilẹ̀ Yorùbá, bí onífàṣẹ wà ń bẹ̀, lẹ́lẹ́bọ wà ń bẹ̀, lólóògùn wà ń bẹ̀, bẹ́ẹ̀ náà ni àwọn àfáà wà ń bẹ̀, bẹ́ẹ̀ náà làwọn Muslim wà ń bẹ̀, bẹ́ẹ̀ náà làwọn tí ò gbà fọlọ́hún tó hàn tí ẹ̀ gbà tọ́lọ́hún náà wà. Bẹ́ẹ̀ bá fẹ́ pe àwọn èèyàn sínú ẹ̀sìn Islam, ó ní bọ́n ṣe ń pè wọ́n, bí àwọn bàbá àtijọ́ ṣe pè táwọn ọmọ wọn ń lọ sílé kéwú, tó ń fún àwọn tó lóòṣà ń fún àwọn wọn, tó ń fún àwọn àáfàá lọ́mọ lọ lé kéwú. Ṣé kò ní bẹ́ẹ̀ ṣe lè pè àwọn èèyàn sọ́nà ẹ̀sìn ni? Inú èébú ilẹ̀ yẹn, àáfàá Ṣakiru, àáfàá Saheed, ṣé inú ẹ̀ lẹ ti fẹ́ di nǹkan ni? Kí lẹ fẹ́ gbà nídìí gbogbo pálapàla yìí? Àwọn àáfàá tó ń gbé fídíò ìyàwó wọn síta, ẹ ní royalty ni? Ṣé kò sí ìjọba ènìyàn kankan lára yín? Kò sí chieftaincies kankan lára yín? Ojú gbà mí tì, àtàfà Saheed Shittu, àtàfà Ṣakiru ọ̀kan lọmọ, ojú gbà mí tì fẹ́yìn méjèèjì. Ẹ̀dẹ̀ ń ṣe gbogbo ẹ̀dẹ̀ ń ṣe gbogbo ẹ̀, kò dẹ̀ sí àwọn àgbàlagbà kan tó tiẹ̀ lè ká yín lẹ́nu kò. Kò sí àwọn àgbàlagbà tó lè pè yín sí àpèjúwe pé ohun tẹ́ ń ṣe yìí ò gbé kò dáa. Àfa Ṣakiru Ọ̀kanlọ́mọ, ẹ má fi ilẹ̀ Yorùbá, ẹ má fi kọlu àwọn èèyàn, ẹ má fi kọlu Ìlọrin. Nítorí Abẹ́òkúta tẹ́yìn gbójúlé lẹ́nìí, tẹ́ ẹ fi jẹ́ ọmọ Abẹ́òkúta, ẹ lọ sínú ìdílé yín kẹ́ ẹ lọ yẹ̀bẹ̀ wò tọ́hàn bá ṣe bọrí ń bẹ̀. Ńgbà tí ogun Kúrúnmí dẹ̀ dé, àwọn ọdẹ nílùú Ọ̀tà àti lórílẹ̀ Agége àti ní Ìjẹ̀bú ló gba Abẹ́òkúta sílẹ̀ lọ́wọ́ wàhálà, lọ́wọ́ ogun Kúrúnmí. Àwọn ọdẹ yẹn kí náà lò? Oògùn kan náà lò tó fi gba Abẹ́òkúta sílẹ̀. Ṣé ewé pẹ̀lẹ́ gbò kọ́ làwọn ọdẹ yìí lò? Àwọn ọdẹ Ọ̀tà, àwọn Ọ̀tà gọmọdé, ìgàn ọdẹ, wọn tó ń pè ní ìgànmọdé, ìgàn ọdẹ, bunch of hunter. Àgbájọ pọ̀ ìjọsìn pé kọ́ńtà fẹ́ lọ sí ọdẹ pàǹgbà, gbogbo ọdẹ nígbèríko máa wá, gbogbo wọn jọ pawọ́pọ̀. Àwọn Àwórì pẹ̀lú Ìjẹ̀bú àtòrílẹ̀ Agége, àwọn ló gba ìlú tiẹ̀ sílẹ̀. Kí ló fi gbàlú ẹ̀ sílẹ̀? Kí ló dé? Ṣé wọ́n àfa Ṣakiru yìí nìkan torí owó o lè mú ìṣẹ̀dá, o lè mú irun ẹ kó tà á? Ẹ ti tún á fọ ọ̀rọ̀ yìí, ó ti di pé wọ́n ń búyàwó ẹ̀ lọ́tún, búyàwó ẹ̀ lọ́sì. Obìnrin yẹn tí ò mọ nǹkan kan, innocent lady, ó ti gbé ọ̀rọ̀ kan. Gbogbo ọ̀rọ̀ tó bá ti ń pọn bí èèyàn, ó yẹ kí wọ́n àfa Ṣakiru, ó yẹ pé kójú tiẹ̀, ó yẹ kójú gbà ẹ́ tì. Ìlú Nàìjíríà tí wọ́n ń pariwo yẹn, ìlú yẹn dá lọ sákò ń bẹ̀, lọ sá lọ sí Amẹ́ríkà. Ọ̀rọ̀ Adéyẹmọ Ìgbòho yìí ni, ọ̀rọ̀ Ìgbòho yìí ni, ọ̀rọ̀ Ìgbòho yìí ni, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni. Ṣé Bọ́lá Tinubu rán ẹ níṣẹ́? Àbọ̀jọ́ tó ti ń sọ ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ṣé Chief Ahmed Bọ́lá Tinubu bọ́ síta ó condemn nǹkan táwọn Yorùbá ń ṣe rí? Àbí Chief àbí MC Olúọmọ Ọmọ Olúwẹ̀hún tó kàn ó condemn nǹkan táwọn Yorùbá ń ṣe. Àbọ̀ bá sì tó sọ̀rọ̀, ó ṣe jẹ́ ẹ̀yin ẹlẹ́nu jáwáyà, ẹ̀yin lẹ gbé bọ́ sí wọn lórí báyìí. Mo gbé sí lórí, màá ní kán lọ ṣe fún, kán ṣe kinní yẹn fún. Ẹ bá lágbára ológbò, tẹ lágbára oògùn, tẹ ẹ̀dẹ̀ lágbára ayákìlá, ìyẹn ló ní pé kí nǹkan kan kó ṣẹlẹ̀. Ẹ lọ sí mi ẹ̀dọ̀, inú ayé tuntun láwà yìí. Ẹ má gbé ọmọ Yorùbá, ẹ má gbé àwọn Yorùbá, ẹ má gbé wọn kọlu àwọn èèyàn, ẹ má dẹ ẹ̀sìn rú, ẹ má da ìlú rú. Àtàfà Àṣàyí Ṣítù, àtàfà Ṣakiru ọ̀kan lọ́mọ, ẹ má da ìlú rú, ẹ má borílẹ̀-èdè Yorùbá jẹ́. Èyí tẹ̀sìn Islam tó wọ orílẹ̀-èdè Yorùbá, ẹ lè force ẹ̀sìn Islam sí wọn lọ́rùn tipátipá. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ìyá àwọn èèyàn ní tẹ̀lé yín. Àfi pé ká ẹ lọ ṣe sùúrù. Ẹ jẹ́ ká rí ìwà rẹ̀ lára yín, ẹ jẹ́ ká rí ẹ̀kọ́ gidi kọ́ lára yín. Ẹ̀yin ẹ fi ìwà Islam hàn pé ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni, kì í ṣẹ̀sìn ká ẹ máa lọ gbé fọ́tò obìnrin sórí íńtánẹ́ẹ̀tì, kì í ṣẹ̀sìn pé kọkùnrin máa lọ record fídíò ìyàwó ẹ̀ méjì tó ń jà kó wá post ẹ̀, kì í ṣe ẹ̀sìn pé ńgbà tí ẹ kì í ṣe Boko Haram. Mo gbé sí lórí ni. Ẹnìyàn ni màá ṣe, màá ní kàn ṣe kinní yẹn fún kínníkínní yẹn. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àáfà tá a jọ ń jà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, àáfà Akíìmù, àáfà oníláwàní. Ẹ má joyè amúnibúni ẹran ọ̀ṣọ́. Kò gbà yín lẹ́nu láti sọ̀rọ̀ sí bàbá wa láàfin tálẹ̀ yín. Èmi lérò pé èèyàn rẹ ní pé kíkà rí ẹ̀kọ́ pàtàkì kọ́ lára àáfà Akíìmù yìí ni. Ṣé ti pẹ́ náà fi ń ṣẹ̀sìn ni? Àwọn bàbá wa ayé àtijọ́ tẹ̀mí mọ̀, tẹ́lẹ̀gùn bá ń lọ, tó bá débi mọ́ṣáláṣí, àpàlù ẹ̀, wọ́n lọ wọ́ọ́rọ́wọ́, wọ́n kọjá lára mọ́ṣáláṣí. Báwọn mùmíní náà bá ń kéde lọ tàbí wọ́n ń ṣe nǹkan kan, tó bá dé ara ṣọ́ọ̀ṣì, wọ́n ra lọ wọ́ọ́rọ́wọ́, nítorí pé ẹ̀sìn àlàáfíà làwọn méjèèjì jọ ń ṣe. Ṣẹ̀sìn Christian tó ń gbé wá bá wa, àwọn tó yẹ pé businessman ni wọ́n. Ṣẹ̀sìn Muslim tó ń gbé wá bá wa, àwọn tó jẹ́ pé businessman ni wọ́n. Ẹ̀sìn tó fi dà wá dúdú sínú àdánwò, ẹ̀sìn tó mẹ́mí àtiwọ́ tá a fi sákò lórílẹ̀‐èdè wa, tá a fi wá bá wọn bí, ẹ̀sìn tó ń jẹ́ kí àwọn èèyàn jìyà. Ẹ̀sìn tẹ́lẹ̀ tí ọmọ aráyé kọ̀ọ̀kan tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ń ṣe yìí, ẹ fìbẹ̀rù Ọlọ́run sí. Ẹ lọ sí House of Assembly ní Abuja tàbí National House of Assembly, àwọn wo ló kún bẹ́ẹ̀? Majority wọn Islam ni wọ́n. Christian tó wà ní òótọ́ kankan. Kí ni ìlọsíwájú tí Nàìjíríà ní? Ẹ lọ wo iye tó ń tàpò rẹ̀ sí tẹ́lẹ̀ láyé Jonathan. Ẹ lọ wo iye tó ń tà ń sìn. Bẹ́ẹ̀ rẹ́ àwọn senator, àwọn ọ̀dẹ́ akúrí akúra kan tó wà Nàìjíríà, wọn máa pọ́n wọn, àwọn tó kó lè ní gbogbo wọn. Àwọn tó ń pera wọn ní honourable, honourable kìíní wọn. Ṣé gbogbo owó tán fún wọn, owó community tán ní pé kán lọ fi ṣe project, tó ń divert sórí business wọn? Àwọn olórí kórí wọn, wọn kó ọlọ́pàá pẹ̀lú àmìrìn. Ẹ̀yin àpọ̀dà, ẹ̀yin ají ọ̀dà pọ̀, ẹ wá yìn wọn. Bẹ́ẹ̀ náà làwọn pásítọ̀ wọn kó ọlọ́pàá rìn, ẹ̀yin ọ̀dẹ́dẹ̀ ń tẹ̀lé wọn. Àwọn ò ṣe pé Ọlọ́run pé mi náà lélẹ́yìí láàrin yín. Àwọn àfáà tá ń wí ìtàn bá ń lọ pẹ̀lú ọlọ́pàá náà lọ o. Ìmí inú wọn ń dikú, ìmí inú wọn ń degbẹ́rẹ́ ọdẹ o. Bàǹtẹ́ tíra tíra kàndùkàndù wà lára wọn. Ẹ wá bọ́ síta, ẹ wá ń bẹ̀sìn jẹ́, ẹ kàn ń ṣe rádaràda.
Àfáà Akíìmù yẹn náà mo tẹ̀lé rò pé ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni, à ń jẹ̀jà fúnlẹ̀ Yorùbá. Ṣẹ́nu ẹ̀yìn gbà láti sọ̀rọ̀ sáláàfin? Ọ̀dọ́ ẹ̀ mọ̀ pé Aláàfin, àwọn Àwórì, Aláàfin pẹ̀lú Ọlọ́fin, ikọ̀ kan náà ni wá. Ẹ lè máa bú bàbá títí wa. Ta ni bàbá gbogbo yín? Ṣé Aláàfin ló wá dìdàkudà? Àbí ẹ ká bàbá mọ́ níbi tí bàbá ti ń lọ gbowó ẹ̀yìn kan níbì kan? Ìjọba fòfin di àwọn ọba yìí lọ́wọ́ mú. Bí ìjọba ò bá fọwọ́ sí àṣẹ fún wọn, ọ̀hún ní nǹkan tó lè ṣe. Kánsílọ̀ lásán tó bá pe ọba àlù tí ò bá dá lóhùn, wọ́n máa gbọ̀pá lọ́wọ́ ẹ̀ ni. Ẹ̀yin lè wà nípò ọlákẹ́ ní pé kẹ́ ẹ kó òun bẹ̀. Ìfún lórí ọ̀rọ̀ ilé Oòduà tá ń sọ yìí, ó ní iye lẹ́tà tí baba Aláàfin kọ náà. Inú ṣe Sunday Adéyẹmọ ò lè dùn bẹ́ẹ̀ ṣe ń lọ bú baba Aláàfin yẹn. Àfáà Kíìmù, ẹyẹ wọ Islam nílẹ̀, ẹyẹ wọ àwọn ọmọ kóńdòrò nílẹ̀. Ó ti di àfọ oníláwà ní pupa, àfọ oníláwà ní dúdú. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ ṣọ́ ọ̀rọ̀ sọ. Gbogbo yín tẹ́ ẹ bá ń lọ bú baba láàfin, ó ṣe pásítọ̀ ni. Tẹ́ ẹ bá nírú baba láàfin ní bàbá nínú ẹbí yín, wàláì mo mọ̀ pé ẹ̀kọ́ sára sọlọ́run. Bàbá olómìn nínú ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, bàbá yín, mo tún sọ, tẹ́ ẹ bá rí Aláàfin, bàbá yín máa wọlé ni. Aláàfin náà di ìdàkudà lọ́wọ́ gbogbo yín lẹ́wọ́n ń wọlé. Ẹ ṣe lẹ́kọ̀ọ́ ìjọ́mọ̀ ènìyàn ò ṣe sí lára yín. Tọ́ba náà bàálù ń lọ, bàálù máa lọ lóòótọ́ lóòótọ́. Ìkọ̀kan ní gbogbo náà máa máa lọ. Kí lè ń bọ́ láàfin fún? Àfáà kí mo dẹ̀ ń sọ àwọn àfáà onímọ̀ kó ń dòrò, ó ń sọ wọ́n lẹ́nu. Kó wá di ohun tí ọ̀kan lọ́mọ máa máa bú àwọn mọ̀kóńdòrò, tó máa máa bú àwọn oníláwàní. Àwa mọ̀ wọ́n ní Adó-Odò. Tó bá ti dé Owódé ní gbogbo gbogbo agbègbè Owódé dé Adó-Odò, àwọn mọ̀kóńdòrò tó kún bí àwọn bàbá rẹ̀. Ní ilẹ̀ Àwórì tiwa ní wọn rẹpẹtẹ láwọn àwọn àfa mọ̀kóńdòrò, àwọn àfa ayé ni wá ẹ ẹ èní ni wá sí ọmọ àlìjọ́nà ẹ̀ jáde wá. A ní wọn ní Awódé, láti Owódé títí dé Adó-Odò, Àwórì kúnnú wọn kọrin. Ó dẹ̀ fẹ́ tún máa bá a sọ àwọn àfa yẹn lẹ́nu. Ìwọ àfa Akíìmù, tẹ́ ẹ bá ti fẹ́ máa ṣe wá sí yín láti máa bú èébú pẹ̀lú àwọn èèyàn, ẹ ṣí láwà ní orí yín, ẹ ṣí sílẹ̀. Kí ló ń ṣe yín? Kí ló ń jó gbogbo yín lọ́wọ́? Ilẹ̀ Yorùbá tí gbogbo wọn ń jà sí, ọ̀pọ̀ ń ṣe nínú ẹ̀ tó dẹ̀ ń ṣe tòótọ́ tòótọ́. Mo bá àwọn ọba àlú sọ̀rọ̀ tó ń ṣàlàyé pé bó ṣe rí bó ṣe rí rè, ìjọba dì wọ́n lọ́wọ́ mú. Ẹ dẹ̀ mọ wàhálà àwọn olóṣèlú pé òbàyéjẹ́ ni wọ́n, ṣùgbọ́n má ṣe jẹ́ òbàyéjẹ́ tó, àwa aráàlú Nàìjíríà la sì gbà wọ́n láàyè, nítorí gbogbo wọn ò ju mílíọ̀nù lọ. Gbogbo ọlọ́pàá Nàìjíríà àtàmì ò ju bí 1.2 million lọ. Tísítísì bá jáde, kí wọ́n 1 million jáde láàrin Èkó, 1 million nílùú Ọ̀yọ́, 1 million nígbà, kò sí ìjọba náà máa sá lọ ni. Àwa la fún wọn ní àyè. Ó sì wọn gbogbo ọmọ Nàìjíríà kí a máa jẹ wọ́n ni. Gbogbo àpò ìrẹsì, ìrẹsì kóńgò tẹ́ ń gbà, ẹ̀rọ ata tẹ́ ń gbà tí ò lè là yín, 2,000 tó ń kó yín sínú ìyà. Aláàfin tó kó dùn mí púpọ̀ jù, nítorí pé ìtàn ńlá ló lọ yẹn. Kí la mọ̀ táwọn Fúlàní fẹ́ ṣe ń sìn? Kí la mọ̀ táwọn fẹ́ dà? Ẹ wá ń ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ sí bàbá Aláàfin, ojú òde gbà yín tì. Àfáà Akíìmù yé lówó yéwé láwà ní fi bú èèyàn mọ́.
Islam ò kọ́ yín bẹ́ẹ̀. Tẹ́yìn pẹ̀lú àwọn èèyàn gbájọ fẹ́ máa búra yín láwọn Ṣakiru tàbí láwọn kankan. Ẹyẹ wé láwà ní àfáà mọ́, ẹyẹ kó bá wọn mọ̀kóńdòrò mọ́. Àfi kí Ọlọ́run kó dáríjì ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe àṣìṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká rí ìjọmọ èèyàn lára gbogbo yín. Ẹ bá mi share program, ẹ bá mi like ẹ̀ kó lè débi tó yẹ kókó dé. Ẹ bá mi jẹ́ kí àfáà Kíìmù Ṣakiru Ọ̀kanlọ́mọ àti àfáà Saheed Shittu, ẹ jẹ́ kán rí. Ẹ jẹ́ ká rí ẹ̀kọ́ tó dáa lára yín. Ẹ yé bú àwọn àgbàlagbà mọ́. Ṣọ́ ẹ̀yin àfáà náà tẹ́ tún parọ́ tọ́ra yín, ẹ pera yín lórí fóònù, ẹ máa record ohun ara yín. Ṣé àfáà nìkan yẹn? Ẹ ìyá mi láwìí ẹ ní àwọn àfáà náà kẹwù iná lòmí lọ kẹwù. Àwọn àfáà náà tí ò sì jọmọ èèyàn lára kankan nínú wọn, àfi kí Ọlọ́run kó dáríjì yín. Mo fi àkókò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní àpapọ̀. Ojú òní tì yín, ojú kan kì í ti náà sàn àbójúmọ́ ojú kan ojú òní tì yín. Bó ṣe lè kí ojú kún ayítalẹ̀ tó, tó bá di lálẹ́, ayítalẹ̀ máa di olóúnjẹ ni. Oúnjẹ ò ní hán yín, owó ò ní hán yín, ẹ ní wá jíjẹ mímu tì. Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ lọ́wọ́n ọmọ, Ọlọ́run á fún lọ́mọ. Ẹni tó ń wọ́, ẹni tó ń bẹ Ọlọ́run ọkọ, Ọlọ́run á fún lọ́kọ. Ẹni tó ń tí ìṣòro kan tàbí méjì tó wà nínú àgọ́ rẹ̀, Ọlọ́run á bá mi wò sàn. Gbàgede èṣù, gbàgede kú, gbàgede ọ̀ràn, ẹni tó ti gba lẹ́tà dádúró lẹ́nu iṣẹ́, Ọlọ́run bá mi dá padà. Ọlọ́run á tó sáyè re. Ilé yín ò ní jóná, dẹ̀dẹ̀ yín ò ní ṣókùnkùn. Àwọn gbọ́mọgbọ́mọ ayé ò ní jí yín gbé, àwọn ajínigbé ò ní jí yín gbé. Ọ̀nà ẹnì kankan yín ò ní bàjẹ́. Ẹ ní lùgbàdì ayé o. Ọlọ́run fojú rere wò yín. Ilẹ̀ Yorùbá dúró, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Mo fi àkókò yìí bẹ̀ gbogbo ẹ̀yin àfáà yìí, ẹ lọ yí ìwà padà. Ẹ jẹ́ ká rí ìwà rẹ lára yín. Báwọn àgbàlagbà bí ọba Ìlọrin ò bá lè pè yín, ẹ má gbé Yorùbá kọlu Ìlọrin, ẹ má gbé Ìlọrin kọlu àwọn Yorùbá, nítorí tó bá dìgbà kan, àwọn àfáà ilẹ̀ Yorùbá bí abẹ̀rẹ̀ sí ní debunk àwọn àfáà Ìlọrin. Tá a bá ti ń lè sọ pé ilẹ̀ Yorùbá, pé Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá, àwọn àfáà ilẹ̀ Yorùbá ń bí àwọn náà yára wọn láàárín ẹ̀yin Ìlọrin. Ẹ má lọ dáṣẹ́ lọ́hùn-ún. Gbogbo Ìlọrin, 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 ṣé Ìlọrin ni Mẹ́kà ayé ni àbọ̀ ní Mẹ̀dínà? Ṣé bẹ́ẹ̀ lànà bí Muhammad ti jáde? Ẹ̀dẹ̀ ń kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá ẹ̀sìn Islam. Àdẹ̀rẹ̀ àwọn Haúsá kan ṣe báyìí o. Ẹ̀yin Ìlọrin pẹ̀lú ẹ̀yin Yorùbá yìí náà lẹ́jọ́ ń bára yín fọ èṣù. Ẹ̀yin eléṣù tó jẹ́ pé èṣù lẹ́gbẹ́ dání. Ẹ lọ wo gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí o, ẹ lọ wo gbẹ́rẹ́ lára wọn. Gbogbo wọn ló ti jàṣẹ jẹ́rí o, gbogbo wọn ló ti lo oògùn rí o. Gbogbo àwọn tó ń bú àwọn àfáà yìí, tó ń pè wọ́n lẹ́lẹ́bọ̀ yìí, gbogbo yín lẹ́ ń lo paracetamol o, lẹ́ ń lo Panadol o. Ọ̀pọ̀ wọn lo oògùn jẹ̀díjẹ̀dí o, oògùn kọ́ ni. Ẹ wá ń bú àwọn àfáà, ẹ̀ tán á rí nǹkan ṣe. Ọba kábíyèsí tiwa lẹ́yìn lọ bú, ọlọ́fin tiwa lẹ́yìn lọ bú. Kẹ́kẹ́ parí rẹ̀ má gbogbo yín lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú kábíyèsí yẹn, ọmọ àlẹ́ ní. Tẹ́ bá jẹ́ ojúlówó ọmọ ọkọ ọmọ ilẹ̀ Yorùbá, ó yẹ kẹ́ ẹ mọ̀ bàbá wa ni. Ó yẹ kẹ́ ẹ fi ọ̀wọ̀ fún bàbá yẹn. Kí lẹ tún fẹ́ kó ṣe? Oríṣiríṣi lẹ́tà ni bàbá yìí kọ sàbújá. Ẹ wá ń bu, ẹ wá ń ṣe yẹ̀yẹ́ wọn. Tipátipá náà fi ń ṣẹ̀sìn ni. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó sí abroad ń bí tó fi àyè gbà yín. Nítorí pé àyè ti gbà yín, ẹ wá ń ṣe rándanràndan, ń ṣe rádaràda. Ẹ ń hùwà ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń pọn láníyọnu. Ẹ lọ jáwọ́ nídìí àpọ̀ tí ó yẹ ẹ̀yin èèyàn rádaràda tẹ́ ẹ̀ mọ nǹkan tó kàn ní ọ̀rọ̀ yín yìí. Ọlọ́run ọba mi dárí ẹ̀ṣẹ̀ yín jì yín, nítorí pé ẹ̀yin kọ́ lọ́lọ́run, ẹ̀yin kọ́ lẹ lè dájọ́ ayé. Èèyàn tó ti jọba àlù, kí lọ́ba àlù gbé sórí? Adétọ́ba àlù gbé sórí, adé òrìṣà ni.
Ẹ̀yin gbọ́ pé kí Britain kó nǹkan tí wọ́n dànù, àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n ń gbé gbogbo nǹkan wa láti Nàìjíríà, wọ́n gbé wá sí museum wọn bí. Ó ṣe jẹ́ ìlẹ́nu lẹ́ńfẹ̀nu jáwáyà káàkiri, ojú òun tì yín ni. Christian mélòó ló bọ́ síta tó ń búra wọn? Ẹ̀yin yìí nìkan náà ni. Ṣé ọ gbogbo yín? Èmi ò ní ẹ má bú mi o, nítorí eléyìí ò lè já kọ́kọ́. Ẹ̀yin tẹ́ ń gbé fọ́tò odidi obìnrin síta, ẹ lè búyàn. Ẹ̀yin tẹ́ ń dìtẹ̀ mọ́ gbogbo ilẹ̀ Yorùbá. Àní mo tiẹ̀ ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Àáfàá Ṣakiru Ọ̀kanlọ́mọ, àṣírí Ìgbòho tó o níyẹn, àwa fẹ́ kó o gbé jáde. Kó o pe Ìgbòho lọ́dàlẹ̀, ó tẹ́ wa lọ́rùn. Kó o pè é lólè, ó tẹ́ wa lọ́rùn. Kó o pè é lọ́dọ́kọ, ó tẹ́ wa lọ́rùn. Kó o pè é lámugbó, ó tẹ́ wa lọ́rùn. Kó o pè é lápààyàn, ó tẹ́ wa lọ́rùn. Kó o pè é lóní jìbìtì, ó tẹ́ wa lọ́rùn. Àbámọ́ ò lè fẹ́ fi hàn Ìgbòho? Kí lè fẹ́ fi kàn án tí ò tá wa yìí lọ́rùn? Ọ̀gá wa ni. A gbà fún tọkàntara nítorí pé èèyàn tó wà, tó ní owó, tó ní gbogbo ààyè. Ṣé bí Ìgbòho bá wà nínú ìlú, ìwọ tó bẹ̀, ẹni tó ń bu yẹn tó bẹ̀. Ẹ jókòó sí Amẹ́ríkà mẹ́, àwọn bọ́ìsì lásán l'Amẹ́ríkà lè sọ̀rọ̀ sí wọn. Òun náà lé ẹ̀fọ́ àkànjẹ́, ó ń ké. Bó bá ní agbára ológbò, tó ní agbára oògùn tàbí oníkan tó gbójúléwé, ìyẹn ló ní pé kó tún kọlu rún ẹ. Ogun dé bá àrùn ẹ níjọ́sí ní Abẹ́òkúta, àwọn Àwórì ló gbà wọ́n sílẹ̀. Lọ sínú ìwé ìtàn. Lọ sínú ìwé ìtàn. Èèyàn tẹ́lẹ̀ náà máa pààyàn, ìwọ náà máa wọná ni. Ó máa wọná. Gbogbo yín tẹ́ ń pèrè lápá. Àní Mọ́ríkàsì òrùn àfa Ṣakiru níṣẹ́. Nítorí Sheikh Habib tó jà rẹ̀ gbé ẹkùn tágìrì gbére ẹ̀ níjà ni. Ta ló jẹ́ gbéná wojú ẹkùn láì ṣàwo? Àbí kìí ṣe tó jẹ́ bàbá ló pọ̀ sí lára? Ṣáfà sábà ńlẹ̀ máa lọ bá. Ìwọ ló wá gbèjà wọn. Àìmọye ọ̀rọ̀ tí bàbá yẹn ń gbọ́, tí Sheikh Habib ń gbọ́ tí ò ní fèsì. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ owó lọ́wọ́ olóṣèlú, ẹ lọ ìnitra way. Agége làwa gbé, kékeré la ti ń lọ sí mọ́ríkàsì, tá a ti ń lọ sí wáàsì, tá a ń kírun jímọ̀ níbẹ̀, tá a ń ṣe làlátìrì kọ́dìrì, tá a ń ṣe wáàsì. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí bàbá rí, ẹ wá ń gbèjà mọ́ríkàsì. Mọ́ríkàsì tó jà rẹ̀ ẹ gbé nítorí bàbá ti parí iṣẹ́, Ọlọ́run ló parí mọ́ríkàsì. Ẹ̀yin èèyàn kọ́ àfa bíìbù ó tó jà rẹ̀ gbé. Béèyàn bá dẹ̀ ṣàìsàn nínú ara, ìwọ tó wá ń yọ ẹni yẹn kó ń yọjú nínú ilé, kí ló fẹ́ gbẹ̀yìn wọ? Àìsàn lè bẹ́ anybody. Ọba ìlú ní stroke, ìjòyè ìlú lè ṣàìsàn. Ṣé gbogbo làálẹ̀ jọ̀ǹjọ̀ àfáà yẹn látijọ́ yìí tí ò sí sinmi, ṣé kò níbi tó lè fàbọ̀ sí ni? Kàkà kẹ́ ẹ bá fa yìí pítì pé Ọlọ́run akẹ́ ṣàdúrà fún ẹ, wá ń bu, ẹ tún wá ń ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin lérò ṣé ẹ̀sìn ló ń kọ́ yín ní gbogbo rádaràda? Ṣé ẹ rí yẹn kà nínú Kùránì? Àbẹ́ ẹ rí yẹn kà nínú àdìsí yín? Àbẹ́ ń ṣèfẹ́ tinú yín? Ara fábíbù tí ò yá ọdún ojú rẹ̀ ti tì í ṣe gbogbo yín tẹnu wà nù lẹ ẹ ti ń rí tó ń ṣe tẹ̀síìrì ń sìn. Abẹ́ rí wọn, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Ara fábíbù ti yẹ ojú tí ẹ̀yin ọ̀tá yegede yín, ẹ̀yin onísọkúsọ, ẹ̀yin èèyàn rádaràda. Ẹ lọ jáwọ́ nídìí àpọ̀n tó yẹ lọ́jọ́ gbọ́mi agbada mi omi lákaná. Ẹ̀yin àfáà mẹ́tẹ̀ẹ̀ta yìí, onírọ̀dọ̀rọ̀dọ̀ ni yín. Bọ́lá Tinubu bábá fún yín lówó, àwa mọ̀ ṣìfà mẹ́ Bọ́lá Tinubu ńgbà tó máa jẹ sẹ́nitọ̀, Sàrùmí ló lọ gbé wọn wá ságége. Mo sì máa ma sọ. Gbogbo ohun tí Bọ́lá Tinubu dà lórí ọ̀rọ̀ olóṣèlú lẹ́nìí kò sí lẹ́yìn Chief Dàkọ̀dà Sàrùmí ní Oyèwọlé Road. Bẹ́ẹ̀ bá fẹ́ gbowó yẹn lónìí pé nítorí yẹn ìjọba ò lè ṣe kinní kan, kí ló kàn ẹ́ kàn yẹn? Ẹ̀yin ọ̀dàlẹ̀, mo fi àkókò yìí mo fi rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́rọ̀, gbogbo ọ̀rọ̀ tó fi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí àwọn àfáà yìí, exactly àfáà Saheed, gbogbo ohun tó fi kan àfáà wa àbí tó fi kan bàbá wa Aláàfin Ọlọ́fin. Ẹ̀yin gbogbo Yorùbá, ẹ jèbù rẹ̀. Àìmọ̀kan ló ń ṣe wọ́n. Àárí máa fà lára wọn, gbogbo wọn kì í ṣàfà. Àánú Ọlọ́run abẹ́ni kankan gbé, ojú rẹ̀ Ọlọ́run á wọ ẹnì kankan wá. Gbogbo wa tẹ́ ẹ bá ti ń nawọ́, ẹ máa rí mú. Tẹ́ ẹ bá lànà ẹ̀rẹ́ èèyàn pé ẹni ẹlẹ́ni onígbàṣẹ ẹnì kankan ń ṣe ègbò nígbàrẹ ọwọ́ yín dànù. Àrídùnní yóò ní ìdìbànújẹ́ o. Ẹ̀yin àáfàá yẹ ẹ lọ jáwọ́, ẹ̀yin oníjìbìtì. Gbogbo àwọn obìnrin abroad lẹ bà tiwọn jẹ́. Àánú Ọlọ́run á máa bẹ́ni kọ̀ọ̀kan yín gbé o. Gbogbo ẹ̀yin àfẹ́, ẹ lọ yí padà. Ayé ni rọ́mọ ọ̀run ògbèké. Ẹ ronú, ẹ wá túbá. Ẹ ronú, ẹ̀yin àfáà yẹ, ẹ ronú, ẹ wá túbá. Ẹ̀yin àfáà, ayé ni rọ́mọ ẹ̀rùn ògbèké yìí. Ẹ ronú, ẹlẹ́ṣẹ̀ nìyín, káfèrí nìyín. Èmi bọ̀ síbẹ̀ ní tó bá máa bú mi nú yín, ẹ bú mi dáadáa, nítorí pé kò sí ẹnì kankan ò jọ yín lójú. Àtọ́ba ìlú àti ìjòyè ìlú àti ṣéwù ìlú àti gbogbo àwọn tó mẹ́sìn dúró kó tó di pọ́n bíbà bọ́ọ̀lù míì nínú gbogbo yín, gbogbo wọn lẹ́ ń wọ́n lẹ̀. Àtàfà Saidi àtàfà Ṣakiru, mo ju gbogbo yín lọ lọ́jọ́ orí, mi ò sínú ẹgbẹ́ yín, àbúrò mi lẹ́jẹ́. Ẹ yé bú àwọn èèyàn mọ́, ẹ jáwọ́ rádaràda. Àfà Saidi, má gbẹ̀yìn, má bú àwọn àgbàlagbà mọ́. Ọlọ́run á ṣàánú gbogbo yín, Ọlọ́run á bá mi dárí ẹ̀ṣẹ̀ jì yín, Ọlọ́run á yí yín lọ́kàn padà, Ọlọ́run á jẹ́ kí bá nàbí wọlé ọlá, Ọlọ́run á jẹ́ kí Ọlọ́run á tan ìmọ́lẹ̀ sínú òkun àyà yín. Ọlá jẹ́ kan tọ́lọ́run. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo fi àkókò yìí dágbére fún yín. Ó tún dìgbà kan náà, ojúrere Ọlọ́run á wò yín. Thank you very much, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò mí.